Lẹ́yìn tí dẹ́rẹ́bà yìí fi mọ́tò rẹ̀ pààyàn márùn-ún tán ló sá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa ti sọ pé àwọn ń wá dẹ́rẹ́bà ọkọ̀ Toyota SUV kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ RGM 38 AGM tí wọ́n fẹ̀sùn kàn pé ó fi mọ́tò rẹ̀ pààyàn márùn-ún nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2023 yìí lójúnà márosẹ̀ Tombia Anasama nípínlẹ̀ náà. Aláròye gbọ́ pé mọ́tò Toyota SUV kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ RGM 38 AGM tí àwọ̀ ara rẹ̀ sì jẹ́ dúdú ló lọ́ọ́ forí sọ mọ́tò akérò Mazda kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ NEM 456 PG tí márùn-ún nínú àwọn èrò tó wà nínú mọ́tò akérò náà sì kú lójú ẹsẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa, Asimini Baswat, ṣàlàyé pé kò sẹ́nìkan tó lè sọ pàtó ẹni tó jẹ̀bi nínú àwọn onímọ́tò méjèèjì yìí. Ohun tí àwọn kan mọ̀ ni pé mọ́tò méjèèjì yìí forí sọra wọn ni. Dẹ́rẹ́bà mọ́tò akérò náà kú, bẹ́ẹ̀ ni mẹ́rin nínú àwọn èrò tó wà nínú mọ́tò náà sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Obìnrin kan lára àwọn èrò inú mọ́tò èrò náà tí kò kú ṣùgbọ́n tó fara pa yánnayànna làwọn ọlọ́pàá sọ pé àwọn ti gbé lọ sí ọsibítù ẹ̀kọ́ ìṣègùn iléèwé gíga Niger Delta University Teaching Hospital tó wà lágbègbè Okolobiri. Bákan náà ni wọ́n ti kó òkú àwọn márùn-ún tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá mọ́tò náà lọ sí mọ́ṣúárì ọsibítù yìí kan náà. Àwọn agbófinró làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti fòfin mú dẹ́rẹ́bà mọ́tò Toyota SUV náà kó lè wàá ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àwọn láti mọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.